Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àbúrò olódodo, mo gbà fún ẹ tó. Àbúrò olódodo ní gbogbo ìjẹ́dodo. Àbẹ̀rẹ̀ adára yóò tọ́ wa bọ̀ lọ́lọ́lọ́ wọn bá àbẹ̀rẹ̀ adọ́wa. Ọba elect dátọ́rọ́ dátọ́rọ́ dátọ́rọ́, àbúrò olódodo ti bá wọn dátọ́rọ́. Wàá gbà ní mílíọ̀nù mílíọ̀nù lọ́lọ́lọ́ wọn bá àbúrò olódodo. Èèyàn kábíyèsí ò ní bá ẹ kú báńkì sílé. Jàfó ọ̀tọ́rìtì mi. Abu èèyàn tó bá ní sùúrù ohun gbogbo lórí yóò jẹun tó jẹrin lọ. Ọjọ́ ayọ̀ ọba níwọ̀ ó ṣe ojú la ó fi rí àbú. Ọba elect gbogbo ìjẹ́dodo. Àwọn mi ló máa ń pa òun Àyìndé kì í ẹ̀ ọ̀tọ̀. Ṣìbọlá tó yé wàlíjìmọ̀ àti ìbálòkùn dòdò mi. Baálé ìjẹ́gẹ́mọ́ ìjẹ́dòdò ìjẹ́gẹ́mọ́ ní kẹgbẹ́kẹgbẹ́ ọmọ níwọ̀ ó ṣe araba ń bí. Oyè oríire tó bá kára wọ́n máa níwọ̀ ó ṣe. Yóò kọ́ ẹ́ẹ́dẹ́ ìjẹ́gẹ́mọ́ ìjẹ́dòdò. Wọ́n kàn dé ń bóyá ajá ní Ṣàngó lóníṣẹ́rẹ́. Ayé wa dá o, ọ̀run wa sunwọ̀n, ìta àgbáyé ṣe la máa rí o. Ayé wa dá o, ọ̀run wa sunwọ̀n, ìta àgbáyé ṣe la máa rí o. Ẹ ṣeré, ẹ ṣeré. Ẹ ṣeré, ẹ ṣeré o, Ajíbóríṣà ṣayére. Ẹ ṣeré kó dára, ẹ ṣeré kó dára o, Ajíbóríṣà ṣayére. Alájí ń sìn àga mi ọmọ Balógun. Jagun àlùkò ní sọ̀rọ̀ mo kí ẹ kí yẹ o. Ẹ kú àdúró tí araba ń bí. Olúwa máa ń ṣọ́ wa ká máa rìn fẹsẹ̀ sí o. Ìyẹ́ta fún wọn àpọ̀ araba ń bí. Òde ní dọ́là rẹ̀ yóò ṣeun mi. Àpamọ́ ẹgbẹ́ wa ni.
Àdúrà ẹ ti gbà ó ṣàwọn aṣíwájú. Ayé wa dá o. Ọ̀run wa sunwọ̀n, èyí tá a báyé ṣe là máa rí o. Ayé wa dá. Ọ̀run wa sunwọ̀n, èyí tá a báyé ṣe là máa rí o. Ó ṣeun mi, kó bá ń bàṣírí mọ́dọ̀ mi. Ìyádùn ní àyímọ́ṣá ìyàtú, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Wàá gbẹ̀yìn arúgbó tiẹ̀ náà. Èyí téèyàn bá ṣe ló máa rí gbà. Ọdún tì mí, òjòjú tì mí ooo. Ojú kì í tó jù láéláé. Nínú ọlá ní owó pẹ̀lú àlàáfíà ara. Ayé wa dá o. Ọ̀run wa sunwọ̀n. Ìta àgbáyé ṣe là máa rí o. Ayé wa dá o. Ọ̀run wa sunwọ̀n. Ìta àgbáyé ṣe là máa rí o. Ṣeré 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 o. Ajíbóríṣà ṣayé ṣeré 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 o. Ajíbóríṣà ṣayé ṣeré kó dára, ṣeré kó dára o. Ajíbóríṣà ṣayé ṣeré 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 o. Ajíbóríṣà ṣayé kò ní máa tán, kò sẹ́ni tí o mọ̀, ọ̀la ló máa kú o. Èyí máa tán o, bó ṣe jọmọ tó mú lérò nìyẹn fún bẹ́bí sọ́lá Abdulfatai bàbákú bàbákú ìwọ ni ó dẹ̀ tọ́jú gbogbo àwọn ọmọ, ó tún bá mi mú lérò lẹ́yìn àlùmọ́ṣá ìyàtú. Mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ajáde ò wà nígbàgbé olóore ayílé. Àdúrà ẹ ti gbà, mo dúpẹ́ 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 dúpẹ́. Ṣeré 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 o, Ajíbóríṣà ṣayé ṣeré ṣeré o, ṣeré ṣeré o, Ajíbóríṣà ṣayé ṣeré kó dára, ṣeré kó dára o, ẹni ayé kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.